Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. Until I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Sàríyù ọ̀rọ̀ pé warriors làwọn ṣọpẹ́ṣọpẹ́ o. Ẹ jọ nítorí Ọlọ́run, ẹgbẹ́ àjẹ́ kọ́ ni mo dálẹ̀ o, ẹgbẹ́ olóṣó olódo kọ́ ni mo dálẹ̀ o. Ẹgbẹ́ tí mo dá sílẹ̀, ẹgbẹ́ ìlọsíwájú ni. Ẹni tí ilé bá wùn kọ́, ẹni tí ilẹ̀ bá wùn rà, ẹni tí aṣọ bá wùn wọ̀, ẹni tí oríire bá wùn ṣe. Tẹ́ bá wo moves mi àti campaign mi lórí cyberspace, tí Ọlọ́run ò bá ṣàyàndá, kò lè belong sí ẹgbẹ́ wa. It takes àwọn oríṣàdá, special people in the society, to belong to warriors. Mo ti sọ pé àwọn kan wà, family ni wọ́n, àbúrò ni wọ́n, ọ̀rẹ́ ni wọ́n, wọn kì í ṣe warriors. Seems you guys don't get it. You don't get it. Níjọ́ tí mo ti wà lórí Facebook, ẹ̀rí kọ́kọ́ mi wá comment sórí péjì mi rí? Instagram gan pàápàá, ṣé gbogbo nǹkan tí n bá post lọ́kọ mi ń post? Because ọkọ mi ò mọ much. Mo dẹ̀ take responsibility fún anything tí n bá ṣe láti protect family mi. Of course, ọkọ mi mọ̀ pé mo ń protect ara mi lórí social media yìí, lórí cyberspace yìí. Ọkọ mi wà aware. Mo dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ọkọ tó lọ ń fún mi, ó máa jẹ́ kó yé mi wípé ẹni tí ò bá wá fún ẹ, má lọ fún o. Mo dúpẹ́ lọ́wọ́ ìyá àti bàbá mi náà. Màámi á ní ẹni tí ò bá wá fún ẹ, má lọ fún o, nítorí wípé mo marry kò mí pé family page ní page wa, àbí kí ni wọ́n sọ. So the same thing nípa ọ̀rọ̀ àbúrò àdúgbò, ọ̀rẹ́ àdúgbò, ẹ̀gbọ́n àdúgbò. Kì í ṣe gbogbo èèyàn ni màá fẹ́ kọ́ mọ nǹkan tó ń ṣe lórí page mi. Kì í ṣe gbogbo èèyàn. Ó ti yé. My personal life is my personal life. Tí n bá rí ẹ pọ̀ wà supportive, máa fi ẹlẹ̀ lórí page mi. The moment tí n bá ti rí pé nǹkan tó ń ṣe kò bá èmi lára mu, I will block you off my page. Ẹ rí pé page mi ò kí ń ṣe pé kẹ́ wá dá owó donation, àbí mo ní kẹ́ wá dá owó donation? Ṣé mo gbé aláìsàn wá fún yín rí? Ẹni aláìsàn tí n bá rí nǹkan tí n bá ní màá fún wọn. O ò lè rí kí n ṣe onígbọ̀wọ́ donation. O ò dẹ̀ lè rí kí n lọ pa ọmọ ọlọ́mọ kí ní kẹ́ wá dáwó fọ́mọ àbíyàwó ẹ̀. I don't do that. Ó ti yé. Ìyìn rere lèmi gbé wá. Ẹ wá ralẹ̀, ẹ wá ralé. Yorùbá dẹ̀ ní ẹni tó bá máa dáṣọ fún ni, tọrùn ẹ̀ là á kọ́kọ́ wò. Èmi tí mo ní kẹ́ máa bọ̀, ẹ wá ralẹ̀, ẹ wá ralé. Ẹ rí pé mi gan kọ́ ìyáláyà ilé, èmi gan dẹ̀ ń ra ìyáláyà ilẹ̀. Èmi gan ṣe kí ni? Èmi tí mo ní kẹ́ wá kọ́lé, mò ń kọ́ ìyáláyà ilé. Èmi tí mo ní kẹ́ wá ralẹ̀, mò ń ra ìyáláyà ilẹ̀. Látìgbà tí mo bẹ̀rẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́wẹ́rẹ́, ó jọrọ́ lójú àwọn kan. Àwọn kan ní fake life ni, àwọn kan ní kò real, àwọn kan ló ń kọ́ ló ní. Gbogbo nǹkan tó ń sọ, mi ì jẹ́ kó move mi. Kí ni mo ṣe? Mo fèsì ibi tí mò ń lọ. Mi ì jẹ́ kó move mi. Àwọn nǹkan tí mò ń dọ́gbọ́n ṣe wẹ́rẹ́wẹ́rẹ́, bó tẹ̀ jẹ́ pé kò pọ̀, kínkínní náà ni. You don't understand? Nígbà tí mo gbé síta, ṣé achievement mi ò segregate mi from the fail ones? Ah, Lizzy, àwọn òtajà, àwọn ti ti ṣọ́ọ̀bù pa, àwọn ti wó ṣọ́ọ̀bù, àwọn Kò ta nǹkan kan. Àwọn olóń wọlé barajà, àwọn olóń barajà, àwọn olóń bá ṣe gbá. Àwọn tó ń sọ pé wọn barajà, kò sẹ́ni tó ń polówó, kò sẹ́ni tó ń barajà. Ẹnì kan fi ṣọ́ọ̀bù wa hàn, ẹnì kan fi ṣọ́ọ̀bù wọn hàn wá, ẹni pé kan fi achievement wọn hàn wá. Àwọn tó ń pariwo, ah, wọn barajà, kò sẹ́ni tó patronize ẹ̀, kò sẹ́ni tó mọ̀ rí, kò sẹ́ni tó fẹ́ bá ṣe, ah, àwọn ti ṣẹ̀sín, àwọn ti ṣubú o, àwọn ti jalè, àwọn ti jí 90,000, yéè, ó ti tán fáwọn. Àwọn tó ń sọ bẹ́ẹ̀, wọn ò tí ì lè kúrò nínú kómà. Ohun tó ń rí tọ́lọ́run ṣe fún wa kékeré dẹ̀ tún sì nìyẹn. Àti ìgbé nǹkan kan jáde tán. Ẹ̀rí pé jẹ́jẹ́ jẹ́jẹ́ wa la máa jókòó. Àwọn oníbàárà máa bọ́ sórí cyberspace, wọ́n á máa ṣe bí ọlọ́ba, wọ́n á máa búyàn, wọ́n á máa ṣe, wọ́n á máa bully. Ha, àwọn ṣoríire o, àwọn ti ṣoríire, àwọn ti ṣe gbá o. Nítorí pé àwa ò kí ń gbé tiwa síta, torí pé ohun tó wà ńlẹ̀, à ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ó ń ṣe nǹkan tá a lè gbé síta. Oníṣòwò ni wá.
Mommy.
Oníṣòwò ni àwa, àwa ò ń ṣe pepper dem. Àwa ò ń ṣe pepper dem. Oníṣòwò tó bá dẹ̀ ti jó oníṣòwò, you don't understand, kí la fẹ́ ṣe pepper fún? Ó ti pé gbé lè ó pè mí sí. Àwọn ò ṣe pepper dem. Ṣọpẹ́ṣọpẹ́, ibi tí mò ń lọ lélẹ̀, ibi tí mò ń lọ lélẹ̀. Ṣe rí kéèyàn tó lè rí ẹni tó fẹ́ràn èèyàn dénúdénú, ó máa lé o. Tí n bá wá jàjà rí ẹni tó fẹ́ràn mi, mo máa ń fẹ́ràn wọn padà ni o.
Zoe.
Mo máa ń ṣe kí ni? Mo máa ń fẹ́ràn wọn padà ni, because ayé ta wà yìí, kó tó lè rẹni tó fẹ́ràn ẹ bí ọmọ ìyá ẹ, ọmọ ìyá mi, wàá rìn o. Now, iṣu èèyàn kan wà, mi ò fẹ́ dárúkọ ẹ̀, lórí cyberspace yìí. Mo notice nǹkan kan. Tí n bá ṣe birthday t'anybody bá wá, àbí tí n bá ṣe party t'anybody bá wá, àbí tí n bá rí èèyàn tèmi àtèèyàn bá jọ lọ́rọ̀, tán bá ti mọ̀ mí pọ̀ mọ́ wọn lórí cyberspace yìí, mo notice wípé ó ní nǹkan kan tán máa ń ṣe, ó ní nǹkan kan tán máa ń ṣe. Wọ́n á ti máa sọ fún wọn lẹ̀, ah, Lizzy máa ṣe gbá fún yín, Lizzy máa ṣàwo fún yín, Lizzy máa ṣe gbá fún yín, Lizzy máa ṣàwo fún yín. Àbí ṣe bí Lizzy lẹ ló máa ṣe gbá, but ẹ̀yin lẹ kọ́kọ́ máa ṣe bẹ̀bẹ̀ fún Lizzy. Ẹ̀yin ẹ kọ́kọ́ ṣe bẹ̀bẹ̀ fún Lizzy. Bẹ̀bẹ̀ tẹ́ ṣe fún Lizzy yẹn, ẹ dẹ̀ fẹ́ kí Lizzy kó react. I don't keep friends. I don't like friends. I don't like keeping friends. I have family. And who are my family? Those that patronize me. Because mo mọ̀ pé àwọn yẹn lájọ ní long relationship, tájọ fẹ́ wà pọ̀pọ̀pọ̀pọ̀ títí títí pẹ́pẹ́pẹ́. Who are my family? Àwọn kan wà, wọ́n ń tẹ̀lé Lizzy pẹ̀lú inú kan tọkàntọkàn. How can a whole me with my status in the society, how can you be a two-faced person or ten-faced person and be mentioning my name on your page? How do you do it? Báwo lẹ máa ń ṣe ná? Báwo lẹ máa ń ṣe? Wàá lọ sọ́tún, wàá lọ sósì, wàá wá padà.
Ó ga ọ́, ilé ayé yìí, opportunity nìkan nílé ayé. We meet some people for a reason, either for good reason or for bad reason. You don't understand. Èló ló pè? 20, 20, 15, 15. Ok, ṣé òun ló sọ pé ṣé ó máa ṣe gbogbo aṣọ yẹn tán? Ìlú ẹ̀ pé ṣé ó máa ṣe gbogbo aṣọ yẹn tán? Bèbí, ṣé ó máa ṣe gbogbo aṣọ yẹn tán? Bèbí, ṣé ó máa ṣe gbogbo aṣọ yẹn tán? Ètò bá máa ṣe gbogbo aṣọ yẹn tán lọ́wọ́ kan, ẹ gbowó àwọn àǹkárá yẹn náà kó ṣe. Ẹ get mi, mi mọ báwọn èèyàn ṣe máa ń ṣe. Ìyá Alágbo, you know you are my love. Ìyá Alágbo, mo Ìyá Alágbo, you know I love you. Àwọn update yín yẹn, ẹ má jẹ́ kí n jáde tán o. Èmi àti yín ò dẹ̀ lè jà, èmi àti yín ò lè jà, but mo lè jáde tán fún yín. Ẹ má fa wàhálà fún mi. Ẹni tí n bá sọ pé mi ò bá ṣe mọ́, mo fẹ́ kẹ́ respect order mi. Zí mama tẹ́ ń wò yẹn, wọ́n ní ẹlẹ́hà ló kángun ségun. Zí mama ló kángun sí mi. Ìyálágbo, ẹ̀yin náà kángun sí mi. Mo rí iṣẹ́ ọwọ́ yín, mo rí bẹ́ẹ̀ dúró tán. I cannot exchange your love for anything. Àjọlúṣọlá Yusuf, ìyá dáadáa. Ìyálágbo, tí n bá eyín lápá, ọ̀gá mi Àkànkẹ́. Ẹ̀yin lẹ máa ń sọ bẹ́ẹ̀, ẹ̀yin à ọ̀gá mi Àkànkẹ́ alálùbáríkà, tí n bá eyín lápá, I don't. Ẹ wo bíbá yìí, energy mi mo wá fi ṣoríire ni o. Energy mi mo wá fi ṣoríire ni o. Anything tí ò bá dowó fún mi, mi kì í involve nínú ẹ o. Kò kí ń ṣe gbogbo èèyàn tó jẹ́ ọlọ́rọ̀ mi ló gbọ́dọ̀ ní access mi lórí Facebook. Kò kí ń ṣe gbogbo ẹni tó jẹ́ ọlọ́rọ̀ mi ló máa ní access mi lórí cyberspace. O lè jẹ́ ọlọ́rọ̀ mi kí n feel like pé mi ìfẹ́ kó rí mi mọ́, mi ìfẹ́ kó rí nǹkan tí mò ń ṣe mọ́, bó ewu mi nìyẹn. Because mo realize wípé o ready fún tí mo ready fún. Mo rẹ̀ dúpẹ́ pé mi lọ báyàn kan rí pé jọ wá gbèjà mi, torí ìka ni mí, mo tóra mi kà. Bísí màmá ṣe wà yẹn, ilẹ̀kùn ẹ̀ rínú òròde. Àwọn ìwà táwọn kan máa ń wù, tó bá jẹ́ pé Ọlọ́run ò fún mi ní strong shock absorber, tó bá jẹ́ pé ìwà tán wù yẹn ti ṣèyàn léṣe, ṣe máa update pé kéèyàn parí ìjà pẹ̀lú àwọn kan? Ẹ̀yin gangan tẹ́ máa update pé káwọn èèyàn parí ìjà yẹn, ẹ̀yin gangan lẹ́ni èṣù, ẹ̀yin gangan nìkà, ẹ̀yin gangan lọ̀dàlẹ̀, ẹ̀yin gangan lẹ́ni bí. Ṣé rí ẹ̀yin tẹ́ máa ń rí èèyàn burúkú, tẹ́ máa wá sọ wípé ẹni tó ń ṣe dáadáa kó lọ bá aláburú parí ìjà, àtúbọ̀tán tí ń gan wà at stake. Yasin.
Kiss mommy. Kiss mommy. Kiss mommy. Kiss mommy.
Ẹ̀yin gangan gangan gan láláburú. Ohun tẹ́ ẹ lè gbà, ẹ lè gbà, abẹ́yìn lè gbà, ṣẹ́ lè gbárù ẹ̀. Ẹ wá máa bẹ̀rẹ̀ update wèrè, update òṣì, update èpè, update ẹ̀sìn. Ẹ wá máa ṣé kí ẹni yẹn padà wá kó tún wá ṣaburú tó jù yẹn lọ tó lè mẹ́mìí yín lọ ni, àbí kí ni reason tẹ́ ṣe máa ń ṣe update? Mo mi mọ̀. Ukazat Kẹ́hìndé, ẹ get mi. Sórí téèyàn bá ti ṣaburú fún ẹ lẹ́ẹ̀kan, Má jẹ́ kó wá lẹ́lẹ́kejì, tètè tíbẹ̀ fún pátápátá. Bú ẹ ẹ, kiss mommy, kiss mommy. Òun ni mommy, òun ni ká kiss. Táláburú bá ti wá, tó bá ti strike ẹ lẹ́ẹ̀kan, irú èmi nísìnyí, mo máa ń farabalẹ̀. Mo lè farabalẹ̀ tó ẹ̀mẹ́fà sẹ́ẹ̀mẹ́wàá. Tí n bá dẹ̀ ti conclude mind mi. Number one, bí mo ṣe wà, I'm a very busy woman. Anybody tí ò bá ti ṣe nǹkan pàtàkì inú ayé, tó bá ti jẹ́ two face person, tó máa kiss eléyìí lọ́la, wàá kiss ọ̀hún lọ́túnla, wàá wá padà wá, irọ́, o ò lè fọ̀dọ̀ mi ṣe camp. O ò lè fọ̀dọ̀ mi ṣe camp. No, I have a target.
No, I am.
Ti gbé sẹ́ni. Take, take, take this your own. Mo ní target. Èmi ò ń ṣe gossip, èmi ò ń ṣe blackmailer. Ó ti mi ìgbà monetization. Ó ti yé. Mo ní target tèmi. Target tèmi náà ni wípé, thank you, you welcome. Target tèmi ni wípé mo fẹ́ ṣoríire sẹ́ẹ̀. Tí n bá ti lè rí ẹ tó lọ wájú, tó lọ ẹ̀yìn, we are done. Tí n bá ti lè rí ẹ, tó bá yẹ pọ́dọ̀ ọ̀tá ló fẹ́ wà, dó sọ́dọ̀ ọ̀tá. Tó bá yẹ pọ́dọ̀ ọ̀rẹ́ ló fẹ́ dúró sí, dúró sọ́dọ̀ ọ̀rẹ́. Tí n bá ti rí ẹ pẹ̀lú àgàbàǹgebè, kò sí bá bálákú ẹni tó lè bá mi sọ. I am fucking done with you. Tó bá jẹ́ pé ìwọ gan ló ń bọ́ mi, wàá dowó ẹ mú, wàá dẹ̀ dóúnjẹ ẹ mú. Mi ò ní time fún two face, mi ò ní time. Busy mama ṣe wà yẹn, ó ní ọmọ mẹ́rin lọ́wọ́, ó ní ọkọ, ó di márùn, ó ń lọ school, ó di mẹ́fà, ó ní ìyá àti bàbá, ó di mẹ́jọ, ó ní àbúrò. Pẹ̀lú ohun ọwọ́ tó níyẹn, inú ẹ̀ ló ti ń single-handedly tó ti dedicate time ẹ̀ fún mi just for me to have peace of mind. So peace of mind tí Zimama tó ń create yẹn, so ẹni tó ń tú peace of mind yẹn ká, àbí òun ni kán make peace. Ó mà ṣe o, mi ò blame ọ̀pọ̀lọpọ̀ yín. Kò sí bá ṣe lè fẹ́, kò sí bá ṣe lè ṣe bòlò tí ò ní rùnrùn gbẹ, because ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ ti wà used to ìwà ìdúró sójú kan. Even real life, irú ẹ̀dá bẹ́ẹ̀ nìyí, because bẹ́ẹ̀ mi ṣe wà yín nísìn, èmi lélẹ́yìí, ẹ̀yin lélẹ́yìí. Mo rí téèyàn ṣèkà fún ẹ, ìkà tó ń ṣe fún ẹ, máa kọ́ béèrè lọ́wọ́ ara mi pé ṣé mo lè gbà. Number one, ẹni tó ń ṣèkà fún ẹ, ṣé ó ní impact gidi nínú ayé ẹ? So why should I make up with that person? Why should I settle with that person? Ẹni tí ò add value máa yé mi. Five children, sorry, five children. Táíwò kò sí, she had five children. She has five children, sorry. Pẹ̀lú ọmọ márùn-ún yẹn, akẹ́tà lọ fún wọn ní school, òun ló máa wà lórí social media tá máa bá mi report. Report wey dey work. Èyí tí ò bá mi report, èyí tó jẹ́ wípé tó bá ti rí pógun ti ń lọlẹ̀, á lọ gbé ogun dìde wá lọ́dọ̀ àwọn ọ̀tá. Tó bá rí pé òun ti tẹ́ lọ́hùn, á tún padà wá. Wọ́n wá ń sọ fún eléyìí tó ń dedicate time ẹ̀ pé kó make peace with who? Ṣé peace pàjọ ń dájọ́ afẹ́ kọ́lé ni? Ṣé peace pàjọ ń dájọ́ afẹ́ ra mọ́tò ni? Àbí kí ni peace tẹ̀ ń ṣe gangan? Màmí, màmí faramálẹ̀ aláṣẹ àdúrà ṣẹ́ wa pàmò. Oh, get me. Tẹ́pàjọ́ ń dájọ́ nísìn, màá ní òkè ẹja make peace o, kájọ má bàa dàrú torí a fẹ́ lọ kọ́lé. Ṣé ó kàn wù yín kẹ́ máa drag àwọn èèyàn ni? Torí kò yé mi. Can I tell you something? Let me shock you. Tó bá ń tẹ̀lé mi láàrin ọdún 2, ọdún 3, tó bá ti ṣoríire, jọ block mi, má tẹ̀lé mi mọ́. Mi ò lè máa rojọ́ dànù lásán. Tó bá jẹ́ followers mi, tó bá ti gbé nǹkan rere ṣe láàrin ọdún 1, ọdún 2, ọdún 3, tó dẹ̀ ń tẹ̀lé mi, jọ block mi dànù. Jọ lọ síbi tí wọ́n ti ń pàtẹ òbò, lọ síbi tí wọ́n ti ń ṣe ìpàtẹ òbò àbí ìpàtẹ ìṣègùn òbò.
Block mi, block mi, mi nǹkan fẹ́ ni. Zimama nìkan ló ń dá kinní yẹn ṣe. Gbogbo wàhálà tí Zimama ń ṣe yẹn, àwọn èèyàn kan dẹ̀ fẹ́ da ojú ẹ̀ bolẹ̀. Ẹ wá ní pé kó lọ make peace pẹ̀lẹ́ tó fẹ́ da ojú gbogbo iṣẹ́ ẹ̀ bolẹ̀. Ẹ fẹ́ mọ àwọn tá a ní nínú Warriors tó máa ń sọ̀rọ̀ fan base lórí cyberspace yìí, mo ò tí ì rí fan base tó wà successful tó Warriors, kò tí ì sí. Èmi tí mo dẹ̀ jẹ́ president, èmi ni example tó fi hàn wípé àwọn Warriors, àwọn ọlọ́lá ni wọ́n. Kí ni ẹ̀dá? Take, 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 take. Ẹ get mi nǹkan tí mo sọ. Àwọn Warriors, ọlọ́lá ni wọ́n, ọlọ́rọ̀ ni wọ́n, aláyé gidi ni wọ́n. Ah ah, òun rèé, Victoria Oguns. Mo rí comment kan sí Victoria Oguns wọ́n ní four which within 4 years wey I don dey follow you now, I don build house, even buy, I don buy car. Aha. Ṣé àwa ń ṣẹgbẹ́ àjẹ́ ń bí ni? Ìbẹ̀yìn ìyá mi o, irú àjẹ́ bẹ́ẹ̀ kọ́ ni mò ń sọ o. Ẹ tó bá ń wojú Olúwa fọ́mọ, tó bá ń follow mi bí láàrin 3, 4, 4, 5 years, àfitẹ́pọ̀ ọmọ yẹn òun ẹbí mọ́tò ti tu rò pé kò ṣe mọ́. I don't want understand. I have my target. Oníṣòwò ni mí. I'm a business tycoon. I'm not a pussy. I'm not a pussy tycoon. I'm a business tycoon. I have my target. My target is to get good people. Tó fẹ́ ralé, tó fẹ́ ralẹ̀, tó fẹ́ raṣọ, tó fẹ́ ràpara, tó fẹ́ ṣoríire. I am not here for monetization. I am not here for ngbàtí ngbàtí. I am not here to even make friends. I'm here to make family. Ìyá Adébímpé máa tó sílé wọn. Zimama náà máa tó sílé ẹ̀. Gbogbo àwọn tó rọ̀gbà yí mi ká ló ń ṣe nǹkan bí ilé bí ilé. Èmi nìyẹn. What is the meaning? Someone wants to hold me to ransom. You don't understand? Ẹ nítorí pé ó ti ṣe kinní kan, nítorí pé ó ti ṣe kinní kan. These people don't know me. Tẹ́ bá mọ oore tí Zimama ṣe fún mi. Tẹ́ bá mọ oore tí Zimama ṣe fún mi. Tí n bá rí anybody tó bá tún update wípé ẹ make peace, mo máa gba yín blocking ni. A nídàá àti ìjà. Mo kàn máa mi ìfẹ́ kẹ́ mọ nǹkan tí mo ṣe lórí cyberspace torí mo rí yín bí ọ̀tá. Mo ń rí yín bí ọ̀tá. Èèyàn ń ṣiṣẹ́ láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, ẹ wá kóra yín jọ bẹ̀rẹ̀ sí ní drag ẹ̀. Ẹ̀yin tẹ́ ń drag ẹ̀ àtẹ̀yin tẹ́ ń sọ pé ẹ let gbogbo yín tẹ́ ń update ẹ pé let peace reign, gbogbo yín ni máa gbá ní blocking torí mi nídìí yín láàrin mi àti mi nídìí yín torí ìkà ni yín, ìkà ni yín, manipulator ni yín. Tẹ́dà bá wà láyé tó bá ń ṣe nǹkan dáadáa, èèyàn máa filẹ̀ kó focus ni.
Anybody tó bá fẹ́ bàjà, a máa bẹ́ẹ̀ nìyẹn jà ni. Kò ń ṣe pé a máa wá sọ wípé ẹ kó fọ ẹ kó lè kó jẹ́ kí peace reign láàrin òun àti ṣé tí peace bá reign, ẹni tẹ́ni kan jọ ṣe peace yẹn, ṣé yẹn fẹ́ wá bá ṣe iṣẹ́ tí ó ń bá Lizzy ṣe ni? Iṣẹ́ kí ni ẹ fẹ́ ṣe? Adéèzè 2026. Ẹ rí pé mi wá ṣe show, ó dáa, show wo mi fẹ́ ṣe? Nǹkan tí Àdótòṣì Amẹ̀bọ Gistlover, failed actress, nǹkan ṣe bó ń bọ̀ ta tèmi lórúkọ jẹ́ ni. Ẹyọ kan náà ti gbá òun náà mú two gé four. Two gé four. So kí ni mo fẹ́ sọ? Orúkọ tiẹ̀ náà bàjẹ́, ìyẹn failed actress, kóun náà mọ bó ṣe rí lára. Ṣẹ̀bọ́ òun jókòó, ó ń kírètì oríṣiríṣi, ó lọ ń ná, ó lọ ń ó lọ ń kó àwọn ọmọ kéékèèké, àwọn máa ní à àwọn ọmọ kékeré ń rin fín. Ẹ bọ́n ṣe ba tiẹ̀ jẹ́, ẹ bọ́n ṣe ń bu, ẹ bọ́n ṣe fi ń yí ẹ̀pẹ̀. Ta ló wá ṣẹ̀sín láàrin èmi àti yín? Mo ní ta ló ṣẹ̀sín? Àtàwọn ọmọ kéékèèké tán lọ kó jọ o, àtàwọn àgbàlagbà tó kó wọn jọ, ṣé wọn ò ṣẹ̀sín báyìí? Ta ló ń ṣẹ̀sín? Inshallah. Ẹni tó sọ pé I'll be opening my house soon too. Inshallah. Mò ń béèrè ni pé ta ló wá ń ṣẹ̀sín? Ẹ lọ kọ́ àwọn ọmọ kéékèèké jọ, kọ́ máa bu, kọ́ máa fi yílẹ̀, kọ́ máa fi wọ́lẹ̀. Gbogbo àwọn kí lorúkọ ẹ̀yẹn, àtúbọ̀tán elébòlò àbí kí ló kí yẹn, kí nìyẹn porúkọ rẹ̀, àtúbọ̀tán elébòlò yẹn. Ẹ̀rí pé náà ti di defendant yẹn, ilẹ̀ ń defend ara yín sí kórúkọ everybody jọ bàjẹ́. Àtúbọ̀tán elébòlò àbí kí nìyẹn pè rẹ̀, àtúbọ̀tán kí ló pè rẹ̀? Yes o, Rayo God said my Mrs. Olajulo, the richest man. Eh. Eh. Kórúkọ everybody bàjẹ́ káti ẹ̀ wò ó, ṣe béèyàn kan, àtúbọ̀tán elébòlò nìkan ló fèsì ẹ̀yìn. Ká kán kó wọn jọ bí 1 million kan fèsì ẹ̀yìn náà, káwọ́ bóyá ẹ lè survive bí Lizzy Anjorin. I don't have time for rubbish. You come, I serve you. I detect two face in you, I discard you. Tó bá yẹ pé wọ́n lòún fún mi lóúnjẹ, wàá dóúnjẹ mu. Ẹ mọ bí mo ṣe paramọ́lẹ̀ tó ni. Èmi tí mi ń wojú ọkùnrin kí n tó jẹun, níbi tí mo paramọ́lẹ̀ tó nìyẹn. Ẹ mọ̀ pé gbogbo èèyàn lẹ́lẹ̀ intimidate, gbogbo èèyàn lẹ́lẹ̀ halẹ̀ mọ́. Anybody bá mi pe ọmọ yẹn kó máa bọ̀ ń bọ̀ sọ. Anybody tó bá ti jẹ́ wípé self made, ẹ lè halẹ̀ mọ́, ẹ lè halẹ̀ mọ́. Self made ló fẹ́ halẹ̀ mọ́. Ó dá, báwo ni títí ẹ ṣe jẹ́? Ṣé ìwọ ń bá mi fọ́kọ ni àbí wọ́n jẹ́ sàríyù ẹnu ìṣó? So báwo ni tí ìwọ ṣe jẹ́ tó ṣe fẹ́ wá dá ogun kalẹ̀ sínú ayé títí ẹ?
Roundabout.
Mi màá ríru social media ìríṣà. Mo jókòó jẹ́jẹ́ ń jẹ́jẹ́ mi. Àwọn náà máa wá, àwọn náà máa dógúnlẹ̀, àwọn náà tún máa wá peace. I don't do that rubbish. No doubt about me and no peace. And let this serve as a warning. No matter how much I love you, I will discard you the moment I detect that you are not a straightforward person. Mi lè jẹ́ kó fi titi ẹ kó bá mi. Nǹkan títí máa ń ṣe, àwọn kan ń gbowó lọ́wọ́ mi, àwọn pọ́s and ponder bísí, wọ́n ń gba owó in millions, in millions, wọn ò dẹ̀ ṣe tí màmá gba kọ́bọ̀. Ẹ tún wá ń bàjẹ́, ẹ tún ń dàgé, ẹ tún ń ṣèkà fún, ẹ ń ṣèkà fún ẹni tó tiẹ̀ ń ṣèkà fún yẹn, ìyẹn ò tiẹ̀ bí òṣè yín tẹ wá ń tẹ̀ update. Mo máa gbá yín, ẹ rí pé mo máa block yín sìn. Ẹ notice nǹkan kan nípa mi? Ẹ notice mo love ẹ tó? Kò sí mo ṣe lè love ẹ tó tí n bá máa discard ẹ láàrin ìṣẹ́jú kan ni. Má kó títí ẹ bá mi.
Jẹ́ kí n rí ọkàn, jẹ́ kí n rínú straight ronú. Nǹkan tó wà níwájú mi pọ̀. Ẹ wo yago tí mo wà tí mo dẹ̀ sì ń jáde. Ẹ wo yago tí mo wà, mo dẹ̀ wà lórí látàárọ̀, mi tí jẹun, mo ò tí sun oorun 4 hours láti bí so like tí mo ti sun oorun 4 hours á ti tó èyí ẹ̀. Màá tó wá bọ́ sórí social media, mo fẹ́ fèsì àwọn ọ̀tá mi. Ìwọ wèrè kan kọ̀ wá from nowhere, wàá máa ṣe játijàti, máa gbáyé ń blocking. Ariwo ló máa pa, ò bá dẹ̀ pariwo kú, kò kàn mí. Guys, ẹ jẹ́ kí n discard yín for now. Ẹ rí pé mo ṣì wá ń ta up till now. Imagine, lady yẹn ràn mí lọ́wọ́ ni o. Wọ́n dẹ̀ lọ́wọ́ attack ẹ̀, wọ́n wá attack ẹ̀ tàwọn kan tó ń pera wọn warriors, wọ́n wá update pé kí yẹn forgive and forget. Ẹni tó ní kó forgive, kí ni interest, kí ni impact ẹni ẹnu ayé mi tẹ́lẹ̀? Ṣó ra lé ní àbó ra lẹ̀, àbó wọn àdí value mọ́ mi? Míwàá ẹni yẹn ti ṣe ká o. Ah, ẹni yẹn ti switch lẹ́sẹ̀kẹsẹ̀, ó ti lọ gbá wọn ọ̀tá mọ́ra, tó ti switch, tó ti bẹ̀rẹ̀ pepper dem. Míwàá ìgbà tó switch yẹn, tèmi ò bá ní shock absorber tó dáa, tó bá ṣe ọ̀tá tèmi léṣe, ṣọ́ máa update wípé forgive and forget. I just hate some people, they are not straightforward. Me, my circle is small. I don't want friend. O ò lè rí mi, o ò lè rí kí n lọ bá ọ̀rẹ́ ọ̀tá mi ṣọ̀rẹ́ níbi tí mo wà straightforward dé, tí mo dẹ̀ wà reserved dé. O ò lè rí mi kí n lọ bá ọ̀rẹ́ ọ̀tá mi ṣe ọ̀rẹ́. I don't do it. I don't have time because that is not my success. My success is my hard working. You don't understand? Wọ́n ti sórí àwọn ará fracas tí wọ́n bá ṣẹra wọn torí monetization, wọn tún máa ń parí ìjà. Èmi, once I block you, kí ilẹ̀ tó block ẹ̀, máa ti rí pé you are a threat to my territory. Once I detect you that you are a threat, máa block ẹ. Mi ní jẹ́ kó lọ pogún ńlá wá. Tí n bá dẹ̀ wá block ẹ, tó bá lọ bẹ̀rẹ̀ jà, tó o bá bú mi jù bẹ́ẹ̀ lọ, kò kàn mí. Jọ́ tí n bá ráyè tí èmi náà fún ẹ jẹ, máa dẹ́ǹtì ẹ. Ó ní bọ̀bọ̀ kan, Akeem Bẹ́fùrọ̀. Akeem Bẹ́fùrọ̀ yẹn, mo sórí ìgbà tó ń wá fún mi, ó ń wá fún mi. Àwọn tó ń gbèjà tó fi ń wá fún mi, àwọn náà wà lọ́ndà ẹ̀mẹ̀bọ́nsì tó fi ń ṣẹ̀sìn. Ṣó dáa tí gbogbo èèyàn bá ń pe Akeem ní Bẹ́fùrọ̀? Ṣó yẹ àdó tó ṣì tó lọ gbèjà tó fi wá kọlù mí, ṣó yẹ kó pè lákìm Bẹ́fùrọ̀? That is life. Àwọn tó ń tì ẹ́, tó bá ti ṣubú tán, wọ́n bọ̀ wá fi ìṣubú yẹn bú ẹ. Àwa ń sìn àti Akeem Bẹ́fùrọ̀ yẹn, olórí burúkú, ó ti dọ̀tá títí wa for life. But àwọn tó ń gbèjà, àwọn náà wọ́n á fi Bẹ́fùrọ̀ yẹn bu lẹ́nu. Ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀?